الرحمن الرحيم. الحديث 24 عن أبي ذر الغفاري رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم فيما يرويه عن ربه عز وجل أنه قال: يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظلموا. يا عبادي كلكم ضال إلا من هديته فاستهدوني أهدكم. يا عبادي كلكم جائع إلا من أطعمته فاستطعموني أطعمكم. يا عبادي كلكم عار إلا من كسوته فاستكسوني أكسكم. يا عبادي إنكم تخطئون بالليل والنهار وأنا أغفر الذنوب جميعا فاستغفروني أغفر لكم. يا عبادي إنكم لن تبلغوا ضري فتضروني. يا عبادي كلكم ضال إلا من هديته فاستهدوني أهدكم.
بسم الله، الحمد لله، والصلاة والسلام الأتمان الأكملان على أشرف المرسلين وعلى آله الطيبين وصحابته المجاهدين المنتصرين وكل من اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، النبي صلى الله عليه وسلم بالحديث القدسي فيما يرويه عن ربه. Wọ́n bá tọ́jú alátọ̀dọ̀ náà balẹ̀ pé ya ìbádí, Ọlọ́run mo pẹ̀yẹ rúùn, wọ́n pẹ̀yẹ rúùn, wọ́n pè wá, Ọlọ́run mo pẹ̀yẹ rúùn mi o. Ìdáfà tẹ̀síwò ló jẹ́ torí pé ká ẹ Ọlọ́run sàlẹ̀ ti àwọn ẹrú rẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. So àpẹẹrẹ ní fún wa bá jẹ́rọ Ọlọ́run ọba, àbùkù ní fi ń tí ń jẹ́rù nǹkan mi lọ́nà kan ṣe wọn bẹ́ẹ̀. Ya ìbádí, ẹ̀yin tẹ́ jẹ́ ẹrú Ọlọ́run pẹ̀lú ẹ̀yin tẹ́ jẹ́ òun. So nìdá alákòó abẹ́ ọkọ̀ wa ó sàbìtì wá sí ọ̀dọ̀ ara rẹ̀. Ààrẹ ìdáfà tẹ̀síwò lánàá so that ẹ̀sàbìtì tọ́wọ́n sàbìtì ẹrú tó sàbìtì wá sọ́dọ̀ ara rẹ̀, àpọ́nlọ́jẹ́ àti àtẹ̀yẹ lọ́jọ́ fún wa. Bọ́lá tó ṣe wá lọ́wọ́ Ọlọ́run bá lọ́wọ́ Ọlọ́run máa jẹ́ nǹkan mi. Náà ya ibadi innakum kullukum dallun illa man hadaytu.
إلا من هديته.
Ọlọ́run gbogbo yín náà mọ̀nà, gbogbo yín ló kùnà, gbogbo yín ló sọ́jà, gbogbo yín ló sọ̀rọ̀. Illa man hadaytu, àfi ẹni tí wọ́n bá fi ọ̀nà wọn, àfi ẹni tí wọ́n bá fi tí wọ́n bá fi ọ̀nà wọn. Allahu akbar. Dallun kullukum dallun kullukum. Ọlọ́run sọ kàlẹ́ sọ fún sọ́nà wọ́n sọ̀rọ̀ kullukum dallun. Lama sọ bẹ́ẹ̀ lè lọ́ba gẹ́gẹ́ hàlẹ́ hadith ọ̀tọ̀ kullukum dallun. Torí pé wọ́n ṣe mùràátù máàna kullu máàna kullu kullu ọdún tó máa jàmáà ọdún tó máa kàtó pọ̀ tí wọ́n ń dallun gbogbo yẹn tó sọ ní falabas sọ̀rọ̀ gbogbo wa so ṣùgbọ́n bí ní hadith Kursi anábì sọ pé sallallahu alaihi wasallam kullukum dallun, gbogbo ẹnu sọ̀rọ̀ dallun wọn wá ní fúra singular mura'atan lilafzi kull, mura'atan lilafzi kull, wọ́n ṣe mura'at kó fi lè bá gbólóhùn kull mu, gbólóhùn kull mufrad ọ̀nà máa nà jámù sóyè wọ́n jámù fi ma'na wọn wà mufrad fi lafz, so that méjì náà lè máa ṣe nítorí bí lọ́bí sallallahu alaihi wasallam wọ́n ṣe mura'at mufrad bí wọ́n máa ṣe mura'at lafzi kullukum dallun, gbogbo yín ló sọ̀rọ̀. Allahu akbar. Ọlọ́run gbogbo ara sọ̀rọ̀ gbogbo ara sọ̀rọ̀ illa man hadaytu, àfi ẹni tí ò bá fi ọ̀nà mọ̀. Ẹ̀yẹn tó gbogbo èèyàn kúlù ìyẹn sí àgbò mọ́ iná ní kúlù nínú àwọn iṣẹ́ tó máa fi kú nǹkan tán iná gbogbo èèyàn. Kẹ́ni kan máa lọ pé agbóhùn wà lójú ọmọ náà wọ́n ti mọ̀. Kẹ́ni kan máa lọ pé agbóhùn wà lójú ọmọ náà sọ àwọn lè dáná mọ̀ fún rẹ̀ agbóhùn mọ́nà rárá. Ọlọ́run ilà ànábì sọ̀kú sallallahu alaihi wasallam tó nínú kan tó gbára tó gbára látọ̀dọ̀ náà ọba ìpè illa man hadaytu, Àfi ẹni tó wọn náà bá fọ̀nà mọ́. Ìyẹn pé láì fọ̀nà mọ́ aláìjẹ́pẹ́ náà fọ̀nà mọ́ ẹgbẹ́ ẹ̀rọ lè mọ̀ náà. Ẹni tánà sọ́kà ní pé sọ́lọ́ sọ́lọ́ wọ́n jẹ́ kàbọ́ láǹgbàdà. So ìyẹn náà wọ́n náà ọtí mọ̀nà tẹ́lẹ̀ sọ yẹ kẹlẹ́ pàdé bí ṣe bọ́lú náà mìíràn wọn mìíràn àbí kúkú rárá, ṣùgbọ́n ìmọ̀nà náà ọba Ọlọ́run tó ń kálukú ọ̀dà ọgbẹ̀dá ọ̀kadà Ọlọ́run dá ìyàn kọ́ọ̀bìlàn aláfíta Islam kọ́ọ̀bìlàn Ọlọ́run dá wáyé pé kó lè gba òdodo, kó lè gba Islam, kó lè sẹ̀sì tó mọ́ fọ́nà ọba onáà lẹ̀sìn Islam. So yàní ayé ìtumọ̀ ẹni pé ṣùgbọ́n kí èèyàn ti bẹ́ẹ̀ wá kọ́ ẹ̀kọ́ tí ó ti kí wọ́n máa gbé Islam lòdò tó gba Islam bilfẹ́ẹ̀ sóyè olówó kù Ọlọ́run ọba ẹ̀tọ́ bá ẹ̀tọ́ náà fọ́nà mọ́ Ọlọ́run sì sá yóò fi ẹni tí yóò fi ṣe yóò fi kóńgá àwọn tí ẹgbẹ́ wọn jẹ́ ní rere tí wọ́n tó ní màá rere onísúnà lọ́sọ̀ tó tọ̀ sọ́nà ní ìmọ̀ràn ẹ̀tọ́ náà bá ń fọ́nà wọn kọ́ sọ́lẹ̀ sóyè Ọlọ́run ló ṣe kí ni yóò àwọn tó lè tí àwọn ẹni àwọn tí èsì tí àwọn ẹni ibú àwọn ọlọ́sọ àwọn kèfèrí àwọn kòkéyìn ẹ̀nà wọn bá sọ̀rọ̀. Kullukum dallun illa man hadaytu. Kullukum dallun illa man hadaytu. Láwọn àfi tó bá sọ fún ọmọ tó bá fọ́nà. Al-hidaya méjì ni, ìmọ̀nà méjì ni. Ìmọ̀nà àkọ́kọ́ àbí al-hidaya àkọ́kọ́ òun ní túmọ̀ irshad, al-irshad wal-dilala, kí wọ́n tọ́ka nǹkan sí yàn àbí kí wọ́n ṣe irshad yàn so yẹ lọ sí nǹkan tó tọ́, wọ́n tọ́ka nǹkan tó tọ́ sí yàn pé kẹlẹ́ ìlọ ṣe, kẹlẹ́ ìlọ ṣe. Ìran kejì náà hidaya òun náà ní at-tawfiq kò ń gẹ́ kọ́lá fi àsìkò ń gẹ́ lọ síbi ìmọ̀nà lọ́sí kó gbòòrò sẹ́rí ìtumọ̀ àkọ́kọ́ tí hidaya ní yẹn ìmọ̀ àwọn alátọ̀dọ̀ náà bá ẹ̀sìn wọn látọ̀dọ̀ àwọn ọ̀dá yẹn. Kì í ṣe náà bá nìkan ní wọ́n ṣe yẹn, Ọlọ́run máa ń fi owó náà sọ̀rọ̀ ẹ̀dá yẹn. Ló jẹ́ pé táwọn ní tí àwọn anábẹ́ náà bá tó máa ń ṣe alẹ́ Musa Islam ẹ̀gbẹ́yìn tí wọ́n ṣe òun náà kó wọ́n tọ́ka náà pé ọ̀nà mà ní ẹ̀yàn náà mà ẹgbẹ́ Islam ẹ̀ṣẹ́ dáadáa ẹ̀ṣẹ́ tọ́lá ọba ẹ má wọ̀ bẹ́ẹ̀. Ìdáyà tí wọ́n ṣe náà ìdáyà tó ṣáájú wa dilalatin so yẹ ìdáyà tó ṣáájú wa dilalatin. Wọ́n dársu wọ́n dársu wọ́n dársu wọ́n dársu wọ́n dársu farabalẹ̀ ń kọ́ ń kọ́ lùsùn wọn. Now, so hidaya yẹn, hidaya tó náà fi sí ọwọ́ ẹ̀dá, ọwọ́ náà ní àkọ́kọ́ hidaya tó ṣáájú wa dilalati. So yẹ Ọlọ́run sọ̀rọ̀ òun ni ọ̀kan náà lọ́wọ́ sọ pé wala yamna al-irshada Adam qabulihim famudkhiluhum walahum anta fatihu. Àìgbà àwọn èèyàn àìgbòdodo wọn májò kọ́kọ́ dí wọ́n tó wọn pẹ̀pẹ̀ sọ́dọ̀ wọn tọ́lọ́ ọba ọwọ́ tó ń pẹ̀pẹ̀ sí Islam, wọ́n tó ń pẹ̀pẹ̀ sí Sunna, májò kọ́kọ́ dí ọ. Famudkhiluhum walahum anta fatihu. Ẹni tí mú ọ nọ́ọ̀sì, ẹni tí ó mú ọ súnà ọ̀nà lọ́wọ́ ọba òun ní òfin àsìkò gẹ́lẹ́ síbẹ̀. Anta fatihu kí wọ́n kàn sí tọ́ka àgbà fún wọn lọ́kùn tọ́ka lọ sí wọn lókun. Kọ́ sọ pé àwọn Islam kẹrin Islam lẹ̀sìn o, ẹ má ṣe nǹkan mi o, súnà lọ́dọ́dọ́ o, ẹ má ṣe bídíà o, iná ń tiẹ̀. Ìran kejì náà hidaya tawfiq. Ìmọ̀nà tí kò ń gẹ́ tọ́pọ́lá ni wọ́n ṣe wọ́n máa fi àsìkò gẹ́ lọ sí Islam kí wọ́n gba Islam kí wọ́n gba súnà kí wọ́n gbòdodo. Ọlọ́run àbàdìkan ló lè yàn lọ́wọ́. Ànábì kan ní yàn lọ́wọ́, mọ́lá kankan ní yàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni afáàkì kò ní yàn lọ́wọ́. Àkọ́kọ́ yẹn lọ́nà fi sọ́dọ̀ ẹ̀dá. Ọlọ́run máa ṣe é sì lójú sọ́dọ̀ ẹ̀dá. So Èkejì yìí lọ́nà sọ ló fi yára bí pé sọ́lọ́ sọ́lá kò sí lọ́wọ́ rẹ̀ nígbà tó lẹ́ kí ọ̀nkùnrin ọgbà Ìsìlámù. Lọ́wọ́ sọ yóò kọ́ kó gba Ìsìlámù kó gba Ìsìlámù àná sọ Ọlọ́run sọ pé sọ́lọ́ Ọlọ́run sọ subhanahu wa ta'ala fún pé sọ́lọ́ sọ́lá innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha.
Kò sì máa lo lẹ́ẹ̀dì. Kò sì máa lo lẹ́ẹ̀dì.
Ìwọ Ọlọ́run ọba ẹgbẹ́ wa nábì ó lé fọ́nà ó lé fẹ́ tó fẹ́ fi ṣe kọ́gẹ́ lọ sí ibi kókó gba Islam kó gbàgbé wọn Ọlọ́run ọba kó sin Ọlọ́run ọba Ọlọ́run ọba lọ́wọ́ Ọlọ́run ọba wọn fi ẹ̀tọ́ bá lọ sí kọ́gẹ́ lọ síbẹ̀ walakinna Allaha yahdi man yasha. Ìkejì ẹ Ọlọ́run sọ̀rọ̀ ìfún ọgbọ́n kò sí lọ́wọ́ nìkan àbọ̀wọ̀ nìkan wá. Lọ́nà al-hidaya àbí lọ́nà fẹ́lẹ̀ alfẹ́lẹ̀ tó bá ń látara al-hidaya àbí al-hadiyu yata'adda bi nafsihi wa yata'adda bil wasita إما أن مفعول به إما أن مفعول به الفاتحة فعله ẹ̀sìn máa ń jẹ́ fẹ́lẹ̀ lázim tó yẹ pé ẹ máa ṣe pẹ̀lú hàlù jáde ara bí tó ti máa wá tó yẹ pé ẹ máa fún mọ́tò lọ́ọ̀ sọ́rí maf'ul bi tálẹ́ pé yata'adda bi nafsihi ila maf'ul bihi ẹ máa fún maf'ul bihi fatiha tó bá fún ọ̀nà méjì ní máa ṣe bẹ́ẹ̀ rẹ̀ àbọ̀ṣe rí ọ̀nà méjì nù. Ọ̀nà àkọ́kọ́ ni pé yóò fún maf'ul bihi fatiha bí àgbà maf'ul bihi àkọ́kọ́ yóò fún fatiha bi nafsihi fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni maf'ul bihi kejì náà yóò fún fatiha pẹ̀lú ara rẹ̀ fún ara rẹ̀ náà. Ìyẹn pé fẹ́ẹ̀lù yìí fẹ́ẹ̀lù hada yahdi yata'adda ila maf'ulayn bi nafsihi. So ọ̀nà kejì òun ni pé fẹ́ẹ̀lù yìí yóò fún maf'ul bihi àkọ́kọ́ ní fatiha fún ara rẹ̀, ẹlẹ́ẹ̀kejì yóò fún ní kẹsọ́ pẹ̀lú ara fi ìlà àbí pẹ̀lú ẹlẹ́ẹ̀kẹta òun ni pé yóò fún maf'ul bihi ní fatiha fún ara rẹ̀, maf'ul bihi àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì yóò fún ní kẹsọ́ pẹ̀lú ara fi láàmù. Gbogbo náà ló sì wà ní Kùránì àti Mùsùlùmí àti Mùsùlùmí. Ọlọ́run sọ pé ihdina as-siratal mustaqim, ihdina as-siratal mustaqim. Ìrọ̀lá bàtà tó tọ́nà wà. Ihdina ẹ̀ẹ́dẹ́ fẹ́lò ihdi fẹ́lò àmì látara hádà. Mọ̀fẹ́lò àkọ́kọ́ òun náà kí ná ضمير جامع المتكلمين مفعول به الأول àkọ́kọ́ nìyẹn. Ọgbà fatiha pẹ̀lú ìhìdí sọ̀rọ̀ fẹ́lò yìí. Bẹ́ẹ̀ náà ni as-sirat al-mustaqim wọn náà fẹ́lò rẹ̀ kejì wọ́n ní kíni maf'ul bihi ẹlẹ́kejì níbi ẹ̀rọ àbùnú náà kíláàrí náà maf'ul bihi al-awwal ihdi fi'l amr sọ ihdi mabniyyun ala harf al-ya'i, mabniyyun ala harf al-ya'i. فعل الأمر مبني يبنى على ما يلزم به مضارعه. وفاعله ضميرا مستترا محذوفا مستتر فيه محذوفا وجوبا تقديره حتى ما ضمير جمع المتكلمين مفعول به مبني على السكون في محل نصب. الصراط المستقيم، الصراط مفعول به ثاني منصوب بفتحة ظاهرة على آخره وفي آخره. So LP وهو موصول أو منعوت. المستقيم نعت أبو صفة. طيب LP أو ما في بين فاتحة أبو فاتحة. نعم اهدنا الصراط المستقيم. Ẹ̀kejì bí sẹ́ máa wá pé yóò fún wọn pé màfúrẹ́ bí ẹlẹ́kẹ̀ àkọ́kọ́ ní fatiha, ẹlẹ́kejì yóò fún ní kẹsọ́ pẹ̀lú ìlà. Wọn náà sọ pé wàhúdù ìlà tayyibin min al-qawli wàhúdù ìlà sirati
مستقيم.
wàhúdù ìlà sirati al-hamid wàhúdù ìlà sirati al-hamid.
مستقيم.
So that ẹ̀rí kọ́lá sọ pé wàhúdù ìlà tayyibin min al-qawli, Ọlọ́run sọ́nà Ọlọ́run fọ́nà mọ́ lọ́sibí ọ̀rọ̀ tó dáa. Wàhúdù فعل ماض لم يسمى فاعله. So الواو نائب الفاعل هو المفروض àkọ́kọ́ إلى طيب ونوع المفروض سوى إلى طيب جار مجرور. So níbi hadith àmì ìṣẹ̀lẹ̀ sọ̀rọ̀ اللهم اهدني Lima ikhtalafa fihi. Allahumma ihdini lima ikhtalafa fihi. Ẹgbẹ́ lima ní màbúlá lẹ́kẹ̀lẹ̀ lima ọgbà jáàrú pẹ̀lú kìnnì pẹ̀lú láà. Ihdina as-sirata al-mustaqim. So bí sọ máa wá ní yóò sọ máa lọ fẹ́ wò ọlọ́mọ yẹn tàyẹ̀ wọn lọ fẹ́ wò hádà. Anabi asàbí ma yẹrọ anabi pé kullukum dallun illa man hadaytu. Fastahduni ahdikum. Fastahduni ahdikum. Ẹwọ́ lọ́nà lọ́lọ́mọ̀lá ahdikum. Wọ́n fọ́nà mọ̀. Ẹwọ́ àwọn ní olùmọ̀nà olùfinimọ̀nà, ẹwọ́ ní olùfinimọ̀nà, ẹwọ́ náà mọ̀ wá sọ́dọ̀ wọn lọ́wọ́ bá, ẹwọ́ náà mọ̀ wá sọ́dọ̀ wọn lọ́wọ́ bá ahdikum. Ọwọ́ lọ́wọ́ fọ́nà mọ̀. Ìyẹn ni pé kò sẹ́ni tó lè tọ́ka tó lè fi ẹ̀sùn jẹ́ ìmọ̀nà, tó lè fi ẹ̀sùn jẹ́ lọ sí kí wọ́n gba Islam, kí wọ́n ṣe Islam, kí wọ́n gba súnà níbi sọ̀rọ̀ sọ̀rọ̀ bí ẹ̀ṣọ́ Ọlọ́run lọ. Àwọn onímọ̀ wọ́n lè tọ́ka, wọ́n lè ṣàlàyé pé báyìí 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 nítorí òdo tó jẹ́ sínú ẹ̀sìn Islam náà lẹ̀sìn nítorí jẹ́ súnà níbi òdodo kí wọ́n jìnnà síbi díà sóyè, ṣùgbọ́n àìfi wọn ní kọ̀ọ̀kan ń tẹ́lẹ̀ síbẹ̀ ọ̀nà àbàlàwà tó nítorí wọn mímí ní àdéhùn. Fásitì àdúnì ẹ̀wọ́n náà máa sọ̀rọ̀ ọlọ́ọ̀bà àdúgbò. Ẹ̀fọ́ náà sọ ní ṣọ́ọ̀tì náà pé mẹ́rin láyé di àwọn ẹ̀hẹ́ yẹ́ṣà sí Islam, yẹ́ṣà sọ́dọ̀ àbúrò Islam. Máa yóò di láwọn ayé di àwọn yẹ́ṣà sọ́dọ̀ àbúrò Islam. Ẹgbẹ́ tó bá fẹ́ fọ́nà àwọn lọ́sọ̀ Islam. Yẹ́ṣà sọ́dọ̀ àbúrò Islam. Wọn náà bá wọn sì pàyọ ẹ̀jẹ̀ ó fẹ́ ẹ̀mí ẹ̀mọ́ kò ní sí ìdọ̀tí kankan lẹ́nu ẹ̀ tó lè kọjá àti gbà Islam. Wọ́n máa ń yọrí أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء. Nǹkan tó ọba ní ọkọ̀ ní máa nàṣẹ ọlọ́ọ̀ba yóò jẹ́ ká rí fún ẹgbẹ́ báyìí lọ fún ibi fún rí àti ọmọ náà kọ́ máa lọ mẹ́wàá tí wọ́n kọ́ lọ́wọ́ kọ́ máa gòkè láì ní kàtó gbogbo. So subhanallah, kí náà ṣẹlẹ̀ sí ọkọ̀ fún ọdún tó gbà ìrùkọ́ náà wọ́n fẹsẹ̀ kò ní kí wọ́n kọ́ ṣáájú. يا عبادي كلكم ضال إلا من هديته فاستهدوني أهدكم. Ọlọ́run tó bá ti wá wà nínú àṣọ Ọlọ́run ọba rẹ̀ tẹ̀fẹ́ ọmọ ọdún wọn lọ́wọ́ bá أهدكم Ọlọ́run tó bá nù wá wọn kó fà nù wá o wọ́n á fẹ́ mùsùlùmí. Bí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ náà ní sọ́kọ̀ lọ sọ fún sọ nípa láwọn bá yìí àbí tó gbọ́dọ̀ tó lọ́wọ́ bá yìí. Ṣé kò fẹ́ tako hadith pé ànábì sọ̀rọ̀ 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 khalaqtu ibadi hunafa'a. So Ọlọ́run bá ní ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ Ọlọ́run bá dá àwọn ẹ̀dá rẹ̀ ẹni tó máa kàkà nǹkan tí èsì wọn ẹsẹ̀ lágbọ́ tí èsì kúfúrú. So mìíràn wà ní pé fàṣọ láti mọ̀ ṣẹlẹ̀ àtò òṣèlú bí wọn lọ́fà àwọn kúrò wọ́n lọ sí ìbọ̀lá lọ sí kúfúrú kọ́lọ́kọ́ṣọ́ abẹ́ lọ sí ìbídà. Ṣé kò fẹ́ takura wọn báwọn? Kò sọ́tàkùn rárá. Àwọn ìmọ̀ ló gbé àtàkùn mẹ́lá ní àwọn méjì nítorí kò sọ́tàkùn mẹ́lá rárá. Torí pé ìtumọ̀ khalaqtu ibadi hunafa. Ìtumọ̀ ẹni pé Ọlọ́run dá ó dẹ́dá ẹ̀dá kan tó dá ẹrù rẹ̀ kan tó dá lórí pé ó lè gbòdodo. Ó wá ló dé fíkọ̀rọ̀ yà wá sàlémà àdámà rẹ̀ ọmọ kankankan ó lálàáfíà tí wọ́n bá filẹ̀ pẹ̀lú àdámà rẹ̀ tọ́lá ń dámà kò ní ṣe kúfúrú. Ayé majbulun ala qabul al-haqq wal Islam bil-quwwa pẹ̀lú àdámà tọ́lá ń dámà ṣe nínú tí wọ́n bá fi bá sẹ́nì tó kàn mí sẹ́ pé àwọn ayé Ọlọ́run sì dáyà o tí wọ́n bá náà pé wọ́n lọ kírun wá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ subhanallah kò sí tí ó kọ̀ tó sí àdámà tọ́lá ń dámà kọ́ bil-quwwa.
Ṣùgbọ́n ìwọnú ẹ̀sìn ìmọ̀ òdodo, ìgbà òdodo yóò kọ́ ní bilfi'l ayé yóò máa rí sọ lábúdá mi náà yóò máa rí sàlálì. Tí a bá fẹ́ mọ̀ nípa Islam yóò kọ́ ni kí n sì pé àdámọ́ rẹ̀ nǹkan tó yóò láti kẹ́kọ̀ọ́ ẹ̀ pé kí ń jẹ́ Islam kí n sì pé torí pé wọ́n bí mi síbẹ̀ àbí torí pé àbí àjẹbá kan àbí àjẹbá kan rárá, kí ń jẹ́ Islam láti mọ̀ nípa ẹ̀sìn, kí ń jẹ́ òdodo, kí ń jẹ́ súnmọ́ Ànábì sallallahu alaihi wasallam. Bilfi'l ìyẹn yóò kọ́ pẹ̀lú pé kí ni pẹ̀lú pé wọ́n máa rásẹ̀ yóò gbọ́ máa kọ́ báyìí. Torí pé òǹkálùkù wọn bí jáhìlà, wọn bí kálukú lẹ́nu tí wọ́n máa kankan ní tí wọ́n bá fẹ́ máa nǹkan lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn ìfẹ́ Ọlọ́run, kí ló ṣe? Ṣé yóò jẹ́ kọ́lé yóò máa fò máa ní ẹ́ yóò kọ́ ni. Ṣùgbọ́n ó wá sọ Ọlọ́run lè dá máa la láti fi kọ́ kẹ́kọ̀ọ́ ọ̀run ìyá ni pé àdámá ẹ lè máa bẹ lára láti fi kọ́ tó fẹ́ kọ́. Ìgbà tí ọba kọ bìlfẹ́ tí ọba kọ kàn yẹn lódodo pé kọ́ máa máa sẹ̀ kò ní mà. Tó bá bẹ̀rẹ̀ sí ní kọ́ tó yẹ kọ́kọ́ pẹ̀lú tó láti àdámá tó láti dàmà yóò ṣe kí ni ní èjì ọ̀sẹ̀ kí ni yóò máa mọ̀ lọ́wọ́ pẹ̀lú ẹ̀gbọ́n lọ. Allah sọ fún wọn ṣọ́ọ̀tì náà pé wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'an wa ja'ala lakum as-sam'a wal absara wal af'ida la'allakum tashkurun. Ọlọ́run ọlọ́ọ̀ba òun mú wa, òun yọ wá mú wa jáde kó náà inú àmàmà wa ni. La ta'lamuna shay'an táàmà kankan lẹ́yìn tí ọmọ kankan àbí tálọ́mà kan tálọ́ gbé mọ́ alátọ̀dọ̀ òbí ẹ̀, tálọ́mà tí ń jẹ́ sáà látọ̀dọ̀ láti mú òbí ẹ̀ pé wọ́n dá màlà dá màlà wà bẹ́sùn dápẹ́ kọ́ máa kọ́kọ́ kọ́ kíkọ́ rẹ̀ pé báyìí ní Islam, báyìí ní kí báyìí ní òdodo, báyìí ní súnà níbi sọ̀sọ̀ bẹ́ẹ̀ náà báyìí gbogbo nǹkan tí ń jẹ́ ẹ̀kọ́ oríṣiríṣi ìmọ̀ tọ́nà fi mẹ̀dá yìí. La ta'lamuna shay'an wa ja'ala lakum as-sam'a wal absara wal af'ida. Ọlọ́wà ní òun wá fún yín, òun jogún àkàkà fún yín tí wọ́n ń pè ní táwọn onímọ̀ Sheikh wa Sheikh Fadilatu Sheikh Allama Sheikh Abdullah Al-Mufassir, Sheikh Abdullah Al-Mufassir Ash-Shanqiti ẹ̀yẹn ni wọ́n pè ní mawari talaqi al-ulum. Àwọn kan mẹ́ta tọ́nà dákọ̀ náà yìí wa ja'ala lakum as-sam'a, Ọlọ́run òun ṣe ti fún yín, òun ṣe ti fún yín méjì, wal absar bẹ́ẹ̀ náà lójú méjì wọ́n kálukú yín, wal af'ida bẹ́ẹ̀ náà làwọn ọkàn etí tí wọ́n fi gbọ́ tí wọ́n kọ́ yín, tí wọ́n sọ fún yín, tí wọ́n kàlẹ́ yín, tí wọ́n kàlẹ́ bẹ́ẹ̀ yín. Kọ́lá kọ́ máa jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ti ń gbọ́ tí wọ́n ń gbọ́ ní sí méjì. Nígbà tó pé tí wọ́n máa ń ká tí wọ́n máa ń gbọ́ tí wọ́n máa ń gbọ́ tí wọ́n máa ń sọ ọ́ pọ̀ ju tí kálukú máa ń sọ lọ. Wọ́n ní adára fìdá tí wọ́n fi tún kálukú wọn. Ìwájà alákùn sàn àwọn ọ̀làǹsọ̀rọ̀ a máa fi tí gbọ́ ìmọ̀ tí wọ́n kọ́ wa tí wọ́n kà fún àwọn ọmọ yẹn máa fi gbọ́. Wọ́n àbùsọ̀rọ̀ a máa fojú orí tí wọ́n máa ń tà máa ń kà àti tí wọ́n máa ń kà fún wa náà àti bọ́ọ̀lù bá yẹn ṣe wájú wa àti bá ń ṣàlàyé kan fún wa. Wọ́n àfìdá àwọn ọkàn wa Ọlọ́run ní ká máa fi de àwọn àti máa ń kọ́ wa, ọkàn ni a máa fi ń de ìmọ̀, kìí ṣe dìmáàgì, kìí ṣe ọpọlọ. Ọkàn ni a máa ń ṣe kí ni? Ọlọ́run sọ pé am ala qulubin aqfaluha, wọ́n sọ pé am ala admaghatin aqfaluha. Ọlọ́run sọ pé liman alqa sam'a liman kana lahu qalbun aw alqa sam'a wa huwa shahid, wọ́n sọ pé liman kana lahu dimag. So ọkàn ni a máa fi de nǹkan ni a máa fi de ìmọ̀. Ẹ̀yin náà pé tí ọba sí ọkàn níbi ìjọba tí ọba sí ọkàn ní ọkàn yẹn ń tòsí ọba tí wọ́n sáré bẹ́yẹn wọ́n wà tí wọ́n sọ̀rọ̀ kan ẹni bẹ́ẹ̀ máa wọ báyìí ẹni máa wà tán lágbájá kí ni wọ́n sọ kí ni wọ́n sọ àbí kí ni wọ́n rí àwọn ọmọ ẹ̀dá kan bínú ọmọ àbí wọn sí bẹ́ẹ̀ ní túmọ̀ sí pé ọkàn náà ń jẹ́ kí ni Ọlọ́run ṣe ṣe àti àfìdá àwọn ọkàn yìí wọ́n fi dé tí wọ́n kọ́ àtàwọn kan tí wọ́n ti ní ti jẹ́ la'allakum tashkurun kálí bàbá dúpẹ́ fún Ọlọ́run ọba. Àwọn kan mẹ́ta náà pẹ̀lú mọ̀wárí talaqi al-ulum. So that hadith khalaqtu ibadi hunafa ń túmọ̀ sí pé bí fítọ̀rọ̀ kálukú ṣe rí lọ́lọ́run òun dá aládàmà tó dá àdámà pé láti mọ̀ òdodo láti fi ká gbòdodo bil-quwwa pẹ̀lú kó ń dá fún abẹ́.
So tó dá ẹ̀kọ́ òdodo, èèyàn wà mú òdodo pẹ̀lú kíkọ́ ni, bilfi'l, pẹ̀lú kíkọ́ ni, pẹ̀lú kíkọ́ ni. Wọn náà sọ náà sọ náà bí sọlọ sọlọ ọwọ́ jẹ́ kaba láwọn fàhàdà kí nípa níbi sẹ́gbọ́dọ̀ àbọ̀sẹ̀ kúrò rí sọlọ lọ́wọ́ sọlọ nítorí wọn pẹ́ tí wà lẹ́yìn tí ọmọ kan rí. So yẹ ọ̀rọ̀ náà bọ̀ lọ́wọ́ fọ̀nà mẹ́. So yẹ ọ̀rọ̀ náà bọ̀ lọ́wọ́ ṣe kí ni lọ́wọ́ fọ̀nà mẹ́. Torí pé gáárà ìbọ̀ sọ pé ẹ̀ anabi pé sọ̀rọ̀ sọ̀rọ̀ tí ẹ bá ṣe ọ̀rọ̀ náà bá lọ́wọ́ ránṣẹ́ ọ̀kọ̀ṣẹ́ ọ̀rọ̀ nínú àṣẹ ọ̀rọ̀ náà bá nínú ọ̀rọ̀ náà bá. So that tí ẹ bá ṣe wọn náà bá ní tó bá ṣe wọn náà bá ní bá kò tó dájú ìmọ̀ kẹtẹ wọlé iman ẹ wà nábì ọ̀rọ̀ máa ti ń jẹ́ Al-Qur'an ọ̀ sì máa ti ń jẹ́ iman ayé bil fi'l ǹjọ́ wọn náà bá lọ́wọ́ pẹ́. Ẹ̀sìn kan tó sọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ fi hadith sahih kullu mawludin yuladu ala al-fitra fa abawahu yumajjisanihi aw yuhawidanihi aw yuhawidanihi aw yunassiranihi aw yumajjisanihi. Ajá wọn kálukú tó ń dá wọn kálukú ní lórí kókó gba Islam tó máa bí lẹ́sẹ̀ kò sí church ọ̀sẹ̀ kò sí Islam. Ṣùgbọ́n àwọn òbí méjì tí wọ́n bí wọn kálukú tó kálukú tó ń dá látara wọn inú kẹta bá sílẹ̀ ẹlẹ́sìn jù àwọn máa ṣe kíni, àwọn máa ń kọ́ wọ́n á kọ́ ní ẹ̀sìn jù yóò bá di pé máa ṣe ìgbèfẹ́ ó náà máa ṣe àbí wọ́n kọ́ lẹ́sìn àwọn kìrìsìtẹ́ntì, wọ́n kọ́ lẹ́sìn kìrìsìtẹ́ntì so wọ́n kọ́ ọ náà bá di pé kíni yóò bá máa ṣe yóò bá máa ṣe ọgbà bẹ́ẹ̀ náà ẹlẹ́sìn máa ṣe àbọ̀bọ̀ ọ̀dà náà so tó ti yọ ṣe kò sátàkó ní àdúgbò méjì rẹ̀ ṣé ó clear.
يا عبادي كلكم جائع إلا من أطعمته
Ọlọ́run kan sọ pé ẹ̀yẹ rò wọ́n kọ́ ẹ̀yẹ rò olùkùnjà gbogbo wa ló ń pa, gbogbo wa ló ń pa ẹ̀ńdá àfẹn tí òun bá fún oúnjẹ.
من أطعمته فاستطعموني
Ẹ wá jẹ wá sọ́dọ̀ wọn, ẹ wá jẹ nínú wá sọ́dọ̀ wọn, ọ̀hún fún subhanahu wa ta'ala.
أطعمكم.
Àdékámọ́ ara wa, àdékámọ́ ara wa. Gbogbo ẹ̀dá bá ṣe bá rẹ̀ nínú ìdẹ̀ra wọn àti ìdẹ̀ra yàtọ̀ lọ́wọ́ ọ̀bà ni kì í sì ní máa ṣe o. Torí kó ń jẹ́ bákan, nítorí tí wọ́n ń dá ní jẹ́ bákan, wọ́n ti ń dá Ọlọ́run ọba lọ́fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba lọ́fẹ́ bẹ́ẹ̀, kó wọn lọ́ba fẹ́ bẹ́ẹ̀ kò ní ṣe ṣe fún tàn. Wọ́n sọ pé àìbá rẹ̀ kó ní kò ní ara ló pé ń jẹ́ nípa àfẹ́tọ́ bá fún jẹ, ẹ̀ńtọ́ àbá fún jẹ kò lè jẹ kankan, ẹ̀ńtọ́ àbá hayé àrísìkò àrísìkò tó àbá pèsè àsìkò kò sẹ́ńtọ́ lè wọ́n ṣe wàlláh. Ọlọ́run àbá dákọ̀ bàbá wọ̀ láti jẹ́ ká mùsùlùmí gbogbo tó wà bàbá kan jẹ́ dáadáa wà fún wa tó bá sọ̀rọ̀ lọ́kà sí kó sì jẹ́ halal àkókò àti mùsùlùmí wọ́n jà sọ̀nù ìyàtọ̀ kọ́ ọ̀nà wa ọ̀nà Islam dákun wọn ṣe ìdáná jẹ́ ká kọ́ ọ̀nà jẹ́ ká má gba ìdára sáà wa olùfẹ́ lórí súnà ní sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sán ọ̀ṣọ́ ní bídíà sọ́nà ní kófòrò sọ́nà nífà sọ́nà súnmọ́ sọ́nà ìyá sọ́nà ọlọ́ọ̀bà lọ́wọ́ bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀ ṣe ṣáà sọ́nà lórí mùsùlùmí. Náà.
يا عبادي كلكم عار إلا من كسوته.
Anábì kan sọ pé Ọlọ́run òun pè ní ọlọ́run gbogbo yín ààrẹ ayọ̀rọ̀ ní kò sẹ́ni tí ó lè daṣọ fún rẹ̀ àfẹ́tọ́ bá wà láṣọ. Àtọ́bọ́ kálukú ṣe ń tó ń rí rẹ̀ tó ń wọṣọ tó ń wù tó ń ṣe òkè tó ń rán tó wù náà sọ. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá ní, pẹ̀lú Ọlọ́run náà bá ní, tó náà bá fẹ́ kò lórí kankan wọ̀. Wọ́n rán tí ò níbi tiẹ̀. Àbíkọ́ àwọn ẹranko lẹ́tọ̀ subhanallah hunna fi ọ̀rìn albaha'im fi ọ̀rìn dáì kò sí tó kò bẹ́ẹ̀ bọ́lá sí dáhùn mẹ́sẹ̀ wà káàkiri kò tí wọ́n fi bóra. Wọ́n bẹ́ẹ̀ náà ẹ̀dá náà Tẹ́ pé subhana dáadáa lẹ́nu wọn àmọ́ káwọn àbúrò ayé sí kankan. Tí kò máa bẹ́ẹ̀ náà àwọn èèyàn náà Nàìjíríà dì sí mi tẹ́ pé wọ́n kàn fi ọkọ̀ jì ayé bẹ̀ kọ́ ni sẹ́ńbẹ̀ ní sẹ́yìn òtítù nígbà ìgbà kan ní àwọn bó ti tán. Àwọn ọdún kan tẹ́ bá dáwọ̀ bẹ̀tẹ̀ kásẹ̀ lọ́jọ́ báyọ̀ máa sáré àbí wọ́n lè kó wẹ́pọ̀n jáde ní tó wà lọ́wọ́ bí ìdá bí ọfà àbí kí wọ́n kọ́ ẹ̀kọ́ àlẹ́nu. Ẹ̀fẹ́ wọ̀ wọ́n láṣọ ni o ní Nàìjíríà yìí náà nípa ṣé gbójú ṣé bá wọn lórí bẹ́ẹ̀ àwọn kan tó sínú àwọn olùbẹ̀rẹ̀ tàbí wọn fẹ́ bá wọn jà náà.
Mo ti débẹ̀. Mo ti débẹ̀ rí ní sáìdì ọ̀nà lókun máa ń pè ní ẹni bọ̀bá tí sábàlì wàláhì mo rí.
Ẹ̀rọ àtọ́kùnrin tó mìíràn kó lókun àárín gbogbo àwọn tó bá àwọn tó bá wà àbẹ̀tẹ̀ àbá tó bá wà láṣọ ń kọ́ wà láṣọ wọ́n yà yòókù wọ́n sọ yòókù láyà pẹ̀lú ilà man kasaitu àbẹ̀ tó bá wà láṣọ fastabsuni ẹwà aṣọ wà sọ́dọ̀ ọmọ ọba kìí sì àná wà láṣọ èyí ló fẹ́ dá sí sábà bí àwọn kan wọ̀nyí ṣùgbọ́n náà bá ń ṣe èyí tí bá dẹ́gbàá lájọ́ ìwọ̀n sọ tí wọ́n bá dẹ́gbàá lọ́jọ́ lásìkò yìí jẹun rárá fọkàn sọ́dọ̀ náà bá lọ àwọn ẹ̀dẹ́ ẹ̀sìn sábà tó tọ́ lọ́nà halal lọ́nà tó tọ́ tọ́nà tọ́kàn bá dé ọ̀nà ṣì kàn tọ́nà tọ́kàn bá dé ọ̀nà ṣì kàn fún ẹ̀ káàsì mọ̀ pẹ́tọ̀ gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ náà bá lọ́wọ́ ọ̀nà bá tó sọ fọkàn sílẹ̀ ní gbogbo ẹ̀. So kullukum ààrẹ illa man kasaytuhu fastasuni aksikum. Ẹnu mísìrí nínú atájọ́ tẹ́jọ́ wọn ṣọ náà ẹ̀ lè pe nítorí lọ́wọ́ àwọn ajárí ọ̀họ́ àwọn ẹ̀mú síra wọn ni o àwọn jára sí òhù lọ́kùnrin lóbìnrin ẹni tó wọ́n sì lọ́kùnrin wọn pàṣẹ ìbẹ̀rẹ̀ ìdíṣẹ́ àpéjọ ọlẹ́nu oníjẹ́ ẹ̀sọ́ òhù lọ́kùnrin lóbìnrin so yẹ sùhánù rẹ̀ àìlójútì àìlójútì jára sí òhù ni Ọlọ́run àwọn aṣọ tó jára sí òhù àbẹ́yìn tí wọ́n wọ́n tí wọ́n wà tí tọ́jà tí wọ́n wọṣọ àwọn ẹ̀yẹ kọ́ òfin bẹ́ẹ̀ náà lẹ́kọ̀ọ́ àwọn aṣọ lẹ́kọ̀ọ́ tí wọ́n rí nínú àwọn wọ̀ ẹ̀rọ náà wọ́n sọ wọ́n gan òkú káàkiri ẹlòmíì tó rí pé ọmọ àbí ẹ̀jìká lọ́nà máa sọ pé subhanahu tó lọ́wọ́ kullukum ààrùn illa man kasaytuhu fastasuni aksikum subhanallah náà wọn kọ́ lọ́wọ́ lọ́wọ́ sọ́dọ̀ wọn sùn.
يا عبادي إنكم تخطئون بالليل والنهار وأنا أغفر الذنوب جميعا فاستغفروني أغفر لكم.
Ẹ̀rí pé wọ́n tọ́nà sí Ànábì sallallahu alaihi wasallam àgbà tó dọ̀ lọ́wọ́ bá wọn yìí gbogbo ẹ̀ ní túmọ̀ sí pé Ọlọ́run ṣàlàyé fún wa pé kulluna muftaqiruna ilayhi wa kulluna muhtajuna ilayhi. Gbogbo ayáyá àbùkátà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run tọ́nà ọ̀dọ́ láwọn kò sí ọ̀sẹ̀ tó ó bùkátà sọ́dọ̀ Ọlọ́run ọba. Kọ́lá kọ̀mẹ́ tó ṣe tọ́lọ́ tó jẹ́ mọ̀mí ní nǹkan. Àtẹ̀ntọ́ jẹ́ mọ̀mí ní àtẹ̀ntọ́ jẹ́ mọ̀mí ní kí ló sọ yẹ wà ní ìgbàlá bùkátà sọ́dọ̀ Ọlọ́run ọba. Yorùbá ní tó lọ tí ọdọ́ bá níbi kan tá a bá ń fẹ́ àǹfààní tá a lápè Ọlọ́run lápè àtẹ̀ntọ́ lọ́wọ́ láti tọ́ Ọlọ́run àgbàdo. Bàbá fẹ́ kọ́lọ̀ ń bẹ̀rẹ̀ ní akọ à ń bẹ̀rẹ̀ kankan kọ́ má ṣẹlẹ̀ aláburú Ọlọ́run lápè àbí tó ṣẹlẹ̀ aláburú pé kọ́lọ̀ kọ́ wa ó là wá bẹ́ẹ̀ ọba àjọkọ́ Ọlọ́run lápè àti kèfèrí àti mùsùlùmí àti kèfèrí. Nítorí gbogbo wa ṣe rí mọ̀ lọ́nà ọ̀rọ̀ fi ṣe lọ́nà sọ gbogbo wa máa ṣe rí mọ̀ àfẹ́tọ́ máa ṣe lẹ́yìn àtẹ́tọ́ àfẹ́tọ́ ṣe lẹ́yìn. Ọlọ́run sọ mọ̀ṣọ́tò fàtọ̀ yá ayyuhan nasu antum fuqara'u ila Allah wallahu huwal ghaniyyul hamid. In yasha yudhhibkum wa ya'ti bi khalqin jadid.
بخلق جديد.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin ẹ̀dá yẹn gbogbo ẹ̀yin ẹ̀yẹ àti ẹ̀yin àtàjàmú ẹ̀ bùkátà sọ́dọ̀ wọn náà ọba ni. Kò sí bọ́tọ̀ wọn sílẹ̀ tó kò sí tó lè láyé kò sí tó lè láyé ó tó bùkátà sẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ̀ náà. Kọ́lá bẹ́ pé Ọlọ́run lọ́lọ́rọ́ fún mímọ́ ọgbọ́n tó ẹ̀kọ́ lè ó ní lọ́pàá gbẹ́ gọ́tà ọkọ́ náà sẹ́gbẹ̀ fún rẹ̀. Àsáhàn kátó lọ lé pèpè kí wọ́n bá ń gbẹ́ gọ́tà lé wọn. Àsọ bùkátà wọn náà ní lẹ́yìn Ọlọ́run wọ́n jọ lọ pò wọn. Èsì tí òun jọ tí òun jíjà kan máa gbẹ pàdé kó sọ pé owó ìjọya ó jọ ó sì lọ́yà máa gbẹ. Pé ó kún lọ́yà kó wọn máa gbẹ́ bàtà kíákíá fún rẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n lọ yà wẹ̀rẹ̀ ni. Ń pẹ́ ìjọba ìjọba àwọn yóò máa kó nǹkan pé àwọn kòkòrò wọn kà sí òun yòówó nù.
Wọ́n fẹ́ kọ́lé, yóò pẹ̀lú tí ọba kọ́ ni. Wọ́n fẹ́ ra mọ́tò, yóò pẹ̀lú tí ọba rà ni. Tó bá sì lọ, yóò rẹ̀ tí ó ń gbé mu, tó bá sì lọ, tó bá sì tẹ̀lé wọn lọ, yóò ẹni tó máa ń pa iná yóò wà pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ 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 wọn làwọn. Wọ́n fẹ́ tọkọ̀ ṣe àwọn tó máa ń pa ẹ̀ yóò mú kátà sí wọn. Bẹ́ẹ̀ ta sì rí nù. Bẹ́ẹ̀ ta sì rí nù. Bẹ́ẹ̀ ta sì rí nù. So Ọlọ́run pín gbogbo ẹ̀ mọ́ ẹ̀dẹ́ lọ́wọ́ ọ̀pọ̀ ọ̀pọ̀ náà ọ̀pọ̀ náà ara wọn òfurufú tó ìdákan yẹn kàtà kó kẹsùn wọn kàtà kó sẹ́ni tó tọ́ sí lẹ́yìn Ọlọ́run. Kò sẹ́ni tí àwọn ẹlẹ́lẹ́ bẹ́ẹ̀, tí àwọn ẹlẹ́lẹ́ jẹ́rẹ́ bẹ́ẹ̀, èèyàn máa lẹ́lẹ́ jẹ́rẹ́ bẹ́ẹ̀, èèyàn máa sì pẹ́pẹ́ fún lẹ́yìn Ọlọ́run. Ẹni tó ń ṣe pẹ́pẹ́ fún pẹ́pẹ́ àkàtọ́ lọ́wọ́ sí pẹ́pẹ́ fún sí lẹ́yìn Ọlọ́run ọba oṣù kó náà sì kìíní ó tún kọ́tẹ̀ lómi àti àwọn àṣàṣe kàlásì kọ̀lábà tó ṣe ọlápàdé, kọ̀lábà tó ṣe ọlápàdé tó ṣe ọlápàdé rẹ̀ sí ọ̀nà máa ṣe pẹ́pẹ́ fún ọ̀nà máa lọ bá wọ́n máa lọ sí gbogbo ètò ìfowó ìjẹ́ mẹ́ta Ọlọ́run ọba. أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا وعلى بعضهم ببعض.
درجات درجات ليتخذ بعضا
نعم. ولا يتخذ بعضهم بعضا سخرية ورحمة ربك خير مما يجمعون.
خير مما
ولا نسيهم الناس للناس من باب المحاورة بعضا لبعض وإن لم يشعروا الخدم. يا أيها الناس رب الدنيا دايا أنتم الفقراء إلى الله. Gbogbo yín lẹ́nu kọ́tà sọ́rọ̀ Ọlọ́run ẹfẹ́ ọkọ̀ ẹfẹ́ ọkọ̀ ọ̀rọ̀ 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 wọn náà balọba tó ń rọrọ̀ tó sì jẹ́ ní ẹ̀yìn. Al-ghina al-mutlaq, al-ghina al-mutlaq. Wọn náà balọba tó rọrọ̀ ẹ̀kọ́ tó kò sí kankan tó bùkátà sí ní ẹ̀dá. Àwọn ẹ̀dá àwọn bùkátà wọn fi jami' masalihihim wa madarihim wa manafi'ihim. Gbogbo ọgbọ́n tí jẹ́ àǹfààní wọn, gbogbo tí jẹ́ ìgbà wọn, fi jẹ́ مصالحهم ومنافعهم ọ̀rọ̀ náà wọn bùkátà sí, fi jẹ́ madarihim ọ̀rọ̀ náà wọn bùkátà sí. Nítorí ẹ̀ka tó bá rí báyìí tẹ́kọ̀ọ́ náà la bùkátà sí gbogbo àlámàdì wa sí wọn náà kọ́lẹ̀ ẹ̀ka jọ́sìn fún mi, ìwọ́n náà lè ká ṣe láṣọ pẹ̀lú ìjọsìn wa. إنكم وما كنتم تعبدون أنتم وآباءكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين الذي خلقني فهو يهدين وإذا مرضت
خلقني يهدين والذي يطعم
والذي هو
والذي هو يطعمني ويسقين وإذا مرضت فهو يشفين والذي هو يميتني ويحيين ثم يحيين
يميتني
الذي أطمع.
والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين ربي هب لي حكما وألحقني بالصالحين. Ẹ̀wọ̀n táwọn Ibrahim sọ fún bàbá rẹ̀ àtàwọn àjọ ẹ̀ pé á ẹ̀yin yìí, ẹ̀yin yìí àti ọgbẹ́ ẹ̀yin tàbí ọgbà kátẹ́ǹsì tí ẹ̀jẹ̀ sọ ẹ̀yin àti ọgbà bàbá yẹn tó ti síwájú gbogbo kátẹ́ǹsì yìí wọn lẹ́tọ̀ọ́ sí jọ́sìn. Kí ló fà ó ní ọgbà kátẹ́ǹsì ọ̀tá wọn jẹ́ fún òun ẹ̀sìn tó ń lè mú láyò àfi Ọlọ́run ọba illa rabbal alamin. Kí ló fà tó yẹ pé Ọlọ́run ọba tó dá ọdún kan lọ́wọ́ nìkan lọ́wọ́ mú láyò, òun nìkan wọ́n sì máa jọ́sìn. Al-alamin mulhaq jama zakar salim, gbogbo tó bá ti yàtọ̀ sí gbogbo tó wáyé pé yàtọ̀ sọ́nà ọba tó wọ́n ọ̀dá Ọlọ́run ọba wọn pè ní al-alam. Ó nítorí kí ni wọ́n sọ alladhi khalaqani, torí pé Ọlọ́run ọba tó dá ọdún yìí, tó dá ọdún kan yìí, gbogbo ayé, gbogbo kan tí ń bẹ, òun ló dá òun dá. Alladhi khalaqani, òun ló dá òun dá, ká má sọ pé òun ló dá mi, òun ló dá òun dá, òun ló ṣe kí ni ló dá òun dá. Alladhi khalaqani fahuwa yahdin, jẹ́ pé òun náà tó dá òun dá ni wọ́n tó wá ń ṣe ẹ̀mọ̀ náà wọn.
فهو يهدين.
Ń tọ́ka ànámà sóhun, ń tọ́ka dáadáa sóhun, ló tún wá fi òsì kò ń gẹ́ lọ síbi dáadáa tó jẹ́ kó ọ̀sán ibi tí nìyí. Ìbọn ti rọrùn ó kúrò lọ́wọ́ kọ́nà tó mọ̀nà ọ̀pẹ́ alápèsè pèsè lọ́rùn wọ́n tó ń kú ọ̀tọ̀ bẹ́ẹ̀ náà ní òṣùpá, bẹ́ẹ̀ náà ní kìíní, bẹ́ẹ̀ náà ní àwọ̀. Alladhi khalaqani fahuwa yahdin walladhi yut'imuni wa yasqin. Ọlọ́run ọba yìí náà sì ní ọba Ọlọ́run ọba tí ń fún un jíjẹ, tí ń fún un mímu. Òun ní fún un jíjẹ, òun ní fún un mímu. Gbogbo tẹ́lẹ̀ dá kò sí tó lè ṣe nǹkan bẹ́ẹ̀. Kí wá lè wá ń sisi? Ẹ lórí ni. Kí lẹ́ pẹ̀ nǹkan bàbá kékeré bàbá kékeré sí? Kí lẹ́ ń sọ pé Ọlọ́run kékeré? Àbí àwọn eléyìí lẹ́yìn sàkàsọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, kí ló tẹ̀ fi ṣe bẹ́ẹ̀? Sóun ló da yín ni, sóun ló sọ̀nà ọ̀fun yín, sóun ló jẹ́ ìmọ̀ tó sí, ó jẹ́ ọmọ tó dáa tó sí ọ̀dà, ó jẹ́ ọmọ náà sí ìmọ̀lẹ̀. Kìí sóun, kìí sàwọn, kìí ṣẹ̀dá kan. Bọ́n sì máa ṣì iná àtẹ́nà máa fi tẹ̀lé wọn. Wọ́n lọ́dọ̀ tó ìmọ̀ ní wàásìlẹ̀ wọ́n yàdá àwọn ẹ̀kọ́ fún àwọn ẹ̀ṣin Ọlọ́run ọba yìí sì rí àbá Ọlọ́run sọ pé tóun bá níbi Ibrahim sọ máa pẹ́tọ̀ tóun bá tún sáré, Ọlọ́run ọba ló wò sí.
وإذا
Àṣé ló jẹ láàrẹ̀ tí ara ẹ̀ máa ṣe tọ́nà bá wòsàn wà láì kò sí tó lè wòsàn, kò sí bá dọ́kítà láyé òṣèlú tó kọ́lọ̀ fún wọn ní ìmọ̀ tọ́jú yàn kọ́ fún wọn tó bá ṣe fún wọn màmá àwọn ṣe fún wọn tó bá ṣe fún wọn tó kí ó tún wá gbáríjọ lágbàlá ayé pé ara ẹni yìí àwọn fẹ́ wòsàn afẹ́ ṣe wòsàn lẹ́nu yìí pé tọ́nà bá wòsàn wà láì kò sí tó lè wòsàn. Bẹ́ẹ̀ sì ni ẹni tọ́nà fẹ́ ṣàwòsàn fún òun náà ní ọlọ́wọ́ wòsàn kọ́dà bí òlò nǹkan Àníkẹ́ ọmọ lọ́gbọ̀n sóyé tọ́nà máa ní ọgbàdùn ọgbàdùn ọ̀bí àmà sábà bí ní òun ẹ máa ń lóògùn tó bá yẹ kí wọ́n lọ sí nǹkan tó bá ṣe ní tó bá lò fún nǹkan tó bá ṣe òun tọ́nà bá ti ní ọgbàdùn yóò gbádùn. Ẹ tọ́nà bá dàn ní gbádùn ní tí lágbádá rẹ̀ tó fi gbádùn bá náà ló sáà bí tó wọn lè kú. Kò sí pẹ́ síbẹ̀, kò sí àkán bẹ́ẹ̀. Ẹ tó bá ti gbé wọn fún tọ́nà bá ní ọgbàdùn pé wọ́n kò tẹ̀ kú ẹ̀rẹ́ lómi tí wọ́n fún abẹ́rẹ́ pé kọ́ tètè sí kíni kó tètè kú káwọn ti jogún àbí káwọn tètè bá ti wọ́n pé wọ́n láì ti pọ̀ wọ́n lọ sí wàhálà sí àsára bẹ̀rẹ̀ dẹ́nu nígbà tí wọ́n bá sọ fún ọ̀dọ̀ wọn fún owó sọ. Àwọn ìgbàlá bá máa lè àwọn ọmọ kú mọ́ so wọ́n dọ̀ ọjà fẹ́lómi ìwọ̀ sí ní jẹ́wọ́ lọ́dọ̀ rẹ̀. Wọ́n sì gbóyin fẹ́lómi yóò sì di wọn fún wọn tí wọ́n bá ní ìgbàlá. Subhanallah. Sheikh Usman wọn sọ̀rọ̀ kan bàtà láwájá àti jọ́nù nínú àwọn tí wọ́n táwọn ẹlòmíì nínú àwọn ìdán táwọn ẹlòmíì máa tí wọ́n máa ń ṣe tí wọ́n máa fi ń sọ pé táwọn fẹ́ pààyàn, táwọn ti sáà bí pààyàn pé táwọn bá tí wọ́n bá ti ṣe báyìí, tí wọ́n bá ti ṣe nǹkan báyìí bí irú báyìí tí wọ́n dá sí atẹ́kùn báyìí àyè bẹ́ẹ̀ kọ́ pé ẹnìyẹn iná kan ìlọ́kàn jo wálẹ̀ ní kò ní àkàn ọkàn sọ tọ́nà bá ti ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tọ́ aláboyún kan ọwọ́ lọ lóko kan wá wọn sọ̀rọ̀ lórí nǹkan lórí láàrin oko, ọmọ ti wá mú, ọmọ ti mú ẹ̀tọ́ bá lóko ọwọ́ jà aláboyún rẹ̀ lọ́wọ́ wá ní kankan máa sọ wọ́n lọ fẹ́ wọ́n tó fi assist ẹ̀ ọ̀nà bí àbáwọn ṣe assist ẹ̀ tó ti dààmú kò tí ẹ̀ máa kí ní má síhìrò tí wọ́n bá ti wọ́n fi sáà bí pípa yẹn sì ń bẹ lápò ẹ̀ níbi tó ti dààmú tí ò tẹ̀ máa ká má pé tó ń tẹ̀ tọ́jú aláboyún kí ló ń fẹ́ ṣe síhìrò ló fún un inú ẹ̀fọn tó bù sápò ló fún un alágbọ̀n ọba bí wọ́rọ́ ẹ̀kan sí nǹkan ọ̀sán wọn nígbà tó ti fún un tán tó wọ́n tí lákàyà pé ìtọ́ fún wọn níbi tó ti dàmú dé pé báwọn ẹ̀sìn bí máa wà tẹ̀sán tó ti ń dàmú pé òun wà pẹ̀lú lẹ́yìn wọ́n sì kí ní kankan òun bá bí wọ́rọ́ wọn náà yí Ọyọ ọ̀hún ìjà bí sáà bí kwáyàn bá bí sáà bí yíyẹ fún àtọ̀mọ̀ ẹ̀ nígbà tí wọ́n bá dákí náà pé ohun tó sògùn mọ́ láyé kò sábà níbi ògùn wọ́n yà láwọn àlẹ́ tó fọwọ́ ẹ̀ ṣe kò wá sí oògùn kan, kò sí àárẹ̀ kan tí ò lóògùn àbí sọ́rí tí ò lóògùn tí ń bẹ ní pé àbí tí wọ́n ṣẹlẹ̀ pé àti ìmọ̀ ògùn ẹ̀ àbí kò bá lágbẹ́dá mu, kò bẹ́ni báyìí mu lọ́tọ́ bá ti ní yóò bẹ̀rẹ̀ lọ lọ́kàrẹ̀ kan tí ò lóògùn rárá àrẹ́jọ́ kọ́ máa kókò níbẹ̀ Sọ́nà bí sọ́kọ́ sọ́lọ́ sọ́lọ́ Ọlọ́run ní bọ̀ ní dáàrùn kárí kó ti dáàgùn rẹ̀ ẹni tó máa tí ó sì máa mọ̀. Ẹni tó kọ́tà lómi bá wípé ọba rẹ̀ tí wọ́n tó bá sọ́rọ̀ tọ́lọ́ bá ní ọgbà bẹ̀ lọ. A sì mọ̀ ní ọ̀rọ̀ alágbájá sọ́nà sí kọ́ máa ewé egbò kan yìí ọlọ́sìn sí kọ́ mọ́ ọkùnrin àbí dókítà lágbádá sí kékeré ó sì travel sí London àbí kíní kan ní so yé èyí tọ́lọ́ bá ní so yé wa. Wọ́n yàrá mọ̀lẹ́ tó fà fẹ́ ṣù tó bá rẹ̀ ọmọ náà ló sáré tó wọ́n bá tó náà ló sọ̀rọ̀ fún ó nìkan náà kó mú láwẹ̀ nìkan náà máa sìn bẹ́ẹ̀ lọ́kàlùkù wa náà mo ṣe ká máa ṣe nù. Walladhi yumituni thumma yuhyin.
يميتني ثم يحيين.
Ọlọ́run ọba iná sì ni yóò pa mí lẹ́yìn ìgbà náà tó wá gbé mi dìde. Ta ló lè ṣe ògbélé inú àwọn èèyàn yìí? Inú ọmọ táwọn èèyàn sìn lẹ́yìn alálejò ní níràwọ̀ lọ́rùn ní màlúù ní kẹ́tẹ́kẹ́tẹ́ gbogbo tí a máa ń sìn yẹn lóṣùpá lọ́lọ́ lè ṣe bọ̀kà yẹn kò sí wàlá ní màláìka tó lè ṣe bọ̀kà yẹn kò sí wàlá àbí tọ́lọ́ lè pààyàn lọ́lọ́ lè jiyàn ẹ àwọn ẹni tí wọ́n sọ fún àwọn jiyàn ẹ̀rọ mìíràn ṣe bẹ̀ kó sí èyí tí ò jí rẹ̀ kí ló kú láńtà tó kú sí àgbà kí ló tí ò jí rẹ̀ náà ni a sì máa rọ́rọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ ànábì tó pé àbáyé tí àwọn ẹlòmíràn tó máa gbé ìròrí lọ síbi kàmí. Báwo lè dáhùn síbi tó tí ó máa pè kàmí ní nǹkan tí ò sí fún ẹ yóò máa subhanallah wọn náà dẹ̀ máa gbà kákẹ́kọ̀ọ́ sára pẹ̀lú ìkíláàsì káì tọrọ àmọ́ ẹ̀nà kọ́lá kó tó wa kọ́lá kó sì ṣe àwọn ọmọ ìlú burú tí wọ́n sọ táwọn èèyàn wá kí wọ́n dá wọn ò lè rí nínú ẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ẹ̀sùn kan jiyàn tá ló jí àwọn olójí ẹni tó ṣẹ́jú tẹ́nìkan jábọ́ tó sáà ibi tó ṣẹ́jú tẹ́nìkan jábọ́ látọ̀rọ̀ òkúta pé ẹgbẹ́ tó tí ó ti pé bọ́lá ọwá jí tó lọ dá fún yín lọ́wọ́ kí èyí tí àwọn òkúta ti kú ti pẹ́ kọ́lọ̀ lẹ́wọ́ ẹ̀ tí ó ti kú ti ẹ̀ tó kú lánàá tó kú ní kíní kan kọ́lọ̀ tàbí kọ́lọ̀ tó lójú yín àwọn tó ṣẹ́jú sí àtẹ́nìkan jábọ́ látọ̀rọ̀ òkú àwọn tó fẹ́ kó yín jẹ ọbẹ̀ kó yín jẹ pé ọbẹ̀ sọ inú bọ́ọ̀sì sọ̀nù ẹ̀ fi múlẹ̀ pẹ̀lú rẹ̀ ní yàrá ẹ̀rọ ti jí padà láti àkọ́kọ́ sẹ́jú sí ó sì lọ́nà sí ọjà bọ́lá tó bá ní dájú ó lọ ọkọ̀ sẹ́jú ó náà kọ́kà náà lásán bí ó sì dákú dákọ́ kà sún lójú tẹ́. Èyí tí ọ̀rọ̀ lè àwọn tó ti kú tí wọ́n ń ṣiṣẹ́ kálukú tó sí lè bá tọ́rọ tó ìrọ̀ burúkú. So ثم والذي يميتني ثم يحييني lórí gbogbo kọ́tà nàbí Ibrahim sọ yìí min khasa'is Rahman nínú àwọn tó tẹ́pẹ́ Ọlọ́run ọba nìkan ló ní òun nìkan ní dáṣe nínú àwọn òbí Ọlọ́run ọba ni. Walladhi atma'u an yaghfira li khati'ati yawma ddin. Ọlọ́run ọba yìí tó ń sìn yìí tó ẹ̀kọ́ lọ́dọ̀ ọdún kan náà ni òun rán ká pé kó fẹ́ kó forí ẹ̀ṣẹ̀ òun jìn òun tọ́lọ́ lè forí ẹ̀ṣẹ̀ jìn lọ́jọ́ kìí kò sí ẹni tó náà bá wá forí jìn tó lè forí jìn. Rabbi habli hukma al-hikma as-salihin. Ọlọ́run ọba mi yóò ìwọ́n náà lọ fún mi ní hikma fún mi jẹ́ tiẹ̀ jẹ́ ní sẹ́mi ló ti ṣe rabbi habli hukma fún mi ní mà ṣètọ́sọ́nà fún mi. وألحقنا بالصالحين في من بابا الصالحون plural صالح صالح inú táwọn onímọ̀ sọ bí túmọ̀ ẹni pé ẹni tí ó ń ṣe àwọn ẹ̀tọ́ tó wà láàrin àtọ́lọ́wọ́n ọba tó yìí tó ń ṣe àwọn ẹ̀tọ́ tó wà láàrin àti láàrin àwọn ẹrú ọlọ́wọ́n ọba àwọn ẹ̀dá ọlọ́wọ́n ọba. Alqa'im bi huquqillahi wa huquqi ibadihi wa huquqi al-adamiyyin ala wajhi al-amal tìkọ́ àwọn ọ̀ṣọ́ Allah subhanahu wa ta'ala. So ẹni tí ń ṣe bẹ́ẹ̀ òun wọ́n ń pè ní ẹni rí. Ẹni tí ń fàtọ́ náà bá yẹ ṣe ní rí kọ́lá kọ́ máa kọ́ máa kọ́ mọ́tò. Ẹni tí ṣe pé ẹ̀sìn ń tẹ́ ẹ̀ mẹ́tọ́ náà bá ń ṣe tọ́nà ká ṣe ń gbàwẹ̀ ń tọ́ oríṣiríṣi ló ń ṣe ń dà bá àwọn èèyàn ń pa wọn lẹ́kún sórí sísò ọlọ́kọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀ kì í ṣe ẹni rí. Alhamdulillah salihin. Subhanallah. Ọlọ́run ọba yìí tó jẹ́ pé olùdókòwò àwọn kan yìí ó fẹ́ ká mọ̀ gbogbo bá ṣe jẹ́ tó bá ṣe tó àbùkátà sínú Ọlọ́run ọba. Òun Ọlọ́run ọba nìkan tó wọ́n sì ń da àwọn kan báyìí ṣe òun náà lòun lẹ́tọ̀ọ́ sí ìjọsìn wa àti sẹ́pẹ́ fúrọ́ àti sẹ́pẹ́ fúrọ́ wa àti ìrònú sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ìsálọ̀dọ̀ Ọlọ́run ọba òun nìkan ló lẹ́tọ̀ọ́ sí. Kí n táyà
Eight. 8:02.
Eight.
After eight.
Ìjáde àgbẹ̀ tó torí táìmù Ọlọ́run bàbá tó ní àwọn abala kẹta lójú